Ẹ káàbọ̀ sórí channel movie wa. Lónìí, mo wá sọ̀rọ̀ nípa movie tó dùn tó tẹ̀sẹ̀ ń trend lọ́wọ́ tá a pè àkọlé rẹ̀ ní Oníyangí. Oníyangí. Ǹjẹ́ ẹ ti wo movie? Fún ẹ̀yin tí ò bá ti wo movie, ẹ má miss o. Ẹ lọ sórí Nafisa TV kẹ́ lọ wo apá kìíní movie. Àwọn òṣèré ńláńlá wọn kópa nínú ẹ̀ ò bíi Mr Latin, Mide Martins, Babatunde Adérìnóyè àti Nafisat. Kí lẹ́ ń dúró dè? Ẹ lọ kẹ́ lọ wo movie náà. Ó ti ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ̀rọ̀ nípa movie náà. Fún ẹ̀yin tó ti wo apá kìíní náà tẹ̀lé dúró láti wo apá kejì, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ sí Nafisat nínú apá kejì? Ẹ bá wa drop ẹ̀ sí comment section. Ta ni òṣèré tó gbé yín débẹ̀ jùlọ fún ẹ̀yin tó ti wo apá kìíní náà? Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé kẹ́ ẹ tẹ subscribe button ká lè notify ẹ̀yin tó ń dúró de apá kejì ní kété tí apá kejì movie náà bá ti jáde. Ẹ mọ̀ pé ní movie tá a bá ti wá sọ̀rọ̀ nípa lórí channel wa, top notch ní movie náà. So ẹ tara ṣàṣà kẹ́ lọ wo movie náà, kẹ́ dẹ̀ bá wa drop ẹ̀ sí comment section pé "We are waiting for part two", kí wọ́n lè tètè gbé apá kejì náà jáde o.